So nísìnyí, surviving Baba Mohbad ní sìn báyìí, surviving Baba Mohbad àtàwọn ẹmẹ̀wà ẹ̀. First thing first, ẹ jẹ́ ká update láti ọ̀dọ̀ Tọ́lání Ilésanmí. Mo fẹ́ kẹ́ ẹ rí àwọn nǹkan kan táwa ń sọ níbẹ̀. You don't need to like Wunmi, but I want you to understand something pé everything tó mọ̀ ń pa Wunmi is not the same way. Nǹkan tó fẹ́ kó mọ̀ ló mọ̀. Ẹ ní ìdá tí like ẹ. You feel a little way because they planted that seed inside you. They planted the hatred seed of Ọmọwùmí inside all of us. Kì í ṣe pé you know her personally. Àwọn tó plant ẹ̀ gan, wọn ò mọ̀ personally, wọn ò rí rí báyìí. Ẹ bèrè lọ́wọ́ pé Bukky Haram pé ṣó rí Ọmọwùmí rí báyìí, but Bukky Haram ó lè describe Wùmí based on kíni? Based on nǹkan tóun náà gbọ́. Ẹ jẹ́ fi kíní ìṣe example fún yín. Tí n bá báyàn jà ń sìn, èèyàn tí mo bá jà yẹn, tó bá máa sọ̀rọ̀ mi fún yàn, kò ní sọ good side, bad side ló máa sọ. Gbogbo àwọn tí Bukky ń pè pé kó máa rojọ́ Wùmí fóun, bad side of Wùmí náà sọ fún, torí pé kí ni? Wọ́n ti ní issue tẹ́lẹ̀. Torí pé kí ni? Wọ́n ti ní issue tẹ́lẹ̀. Bàbá Mohbad àti Wùmí, wọ́n ti jà kó tó di pé Mohbad kú o. Kí ni bàbá Mohbad fẹ́ sọ tí ò ní ṣe negativity nípa Ọmọwùmí? Kí ni bàbá Mohbad máa sọ tí ò ní jẹ́ negativity nípa Ọmọwùmí? Mo ti sọ fún yín, nínú ilé ìgbà tí Mohbad kú, kò sí anybody tó mọ̀ pé èèyàn máa kú náà. Ó kàn déédéé rí i pé èèyàn ti kú ni. Ta ló mọ̀? Ṣé kú máa ń dọ́jọ́ ni? Ikú tó bàjẹ́ tó jẹ́ pé o lè wà lórí bẹ́ẹ̀dì, ó lọ́nu. Ikú ò kì í dájọ́, àrùn ò kì í dóṣù náà. Àwọn 15 people tó wà nílé, they did not hear any commotion, they did not see anything, because Wunmi has to be a billionaire for her to be able to silence 15 people. Kò possible. Wọn ò rí anything, wọn ò sọ anything, including driver kan tó wà ń tà. Everybody treated Mohbad's wound to injury to sustain, they treated it like a normal day, torí pé òun náà sọ pé òun ò lọ hospital. They treated it like a normal injury pé okay, ara ẹ máa yá, o ti ní wọ́n ti ṣe é léṣe worse than this before. They never knew anything. Ìjọba ṣe autopsy, EpiPen, nọ́ọ̀sì gún lábẹ́rẹ́, ó rí àti ṣe abẹ́rẹ́, nǹkan tó discover ni. Adáwo private autopsy, the same thing no discover. Toxicology, the same thing. Bàbá Mohbad ló ní placenta ló jáde, ló ní ọmọ òun nílé wọn, àwọn ò kì í kẹtàn, pé ọmọdé yìí kẹtàn, tó ní wọ́n fògùn sínú Indomie torí pé Wùmí fẹ́ dóyàn nínú duplex that is crowded with Mohbad's boys. Ibẹ̀ náà ti máa wá drug Mohbad tí Wùmí máa dóyàn. Èèyàn tó fẹ́ wá dó Wùmí nínú ilé ọkọ ẹ̀, ṣé kò ní try kọ́mọ tọkọ ẹ̀ wà nílé? Àá, ọkùnrin kan tó bá fẹ́ lọ yọ́ dóyàwó oníyàwó ẹ̀yìn èèyàn, tọkọ ẹ̀ ò sí nílé o, ó máa máa gbọ̀n báyìí, ó máa máa wò báyìí, ó máa máa wò báyìí. Ìjẹ̀ṣà tó fẹ́ ra gabú ọmọ, ṣèbó ní sùúrù kí gbogbo èèyàn jáde kó tó ra gabú ọmọ yẹn. Everything you know about Ọmọwùmí is being planted in your head. And they succeeded. They force your conscience to act based on nǹkan táwọn fẹ́ gain. It's all about getting names, getting monetization, getting fame. No evidence to support anything. No evidence. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n ka update fún yín. Surviving Baba Mohbad làwà yìí. Wunmi, keep posting any endless updates. Please don't stop. Eventually, your post will trigger the right people to act and do what's necessary in this case. Mo sọ fún yín lánàá yín tẹ́ bá wo show yẹn.
Mo sọ pé different stage ni Wùmí go through. Ìgbà tọkọ ẹ̀ kú, wọ́n kọ́ wà ní denial. Ìgbà yẹn ló bọ́ sí mourning. Ìgbà tó bọ́ sí mourning, tẹ́ bully ẹ̀, bully ẹ̀, bully. Ìgbà tẹ́ ń bully ẹ̀ yẹn, wá develop thick skin. Lẹ́yìn tó ti kékékékéké, ẹ rí pé for months nígbà tí Mohbad kú, kò sọ̀rọ̀, kò gbin, kò sọ anything because she was grieving. Kí ló fẹ́ sọ? Kò tí ì yé. Kí ló fẹ́ sọ? Lẹ́yìn ìgbà yẹn, ó bọ́ sí thick skin. Bully yẹn ti pọ̀ jù, ó develop thick skin. Nísìnyí wọ́n ń kó fún yín, ń ká tara yín ló bó ń sìn, ó ń fa tara yín ló bó, ó ń pick yín lẹ́yọ kọ̀ọ̀kan, ó ń pick yín ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ wá ń kígbe. Ẹ̀yin lẹ́sùn débi tọ́mọ yẹn wà lẹ́nu. Mo dẹ̀ ń challenge yín, àtẹ̀yìn àti bàbá Mohbad àti gbogbo activist sọnù. Mo ń challenge gbogbo yín wípé ẹ fún wa ní evidence pé Wùmí pa Mohbad. Ẹ fi long story lẹ̀. Leave matter for Matthias. Give us the evidence you na get pé mo Wùmí pa Mohbad. Àti kíní tó ń lọ lé Trump àti kíní tó ń lọ sí embassy, ẹ para yín pọ̀, kẹ́ fún wa ní evidence ẹyọ kan. You cannot say somebody to confess to something they did not do now. If you have evidence, ṣèbó ṣojú yín, ẹ fún wa ní evidence. Okay, evidence ti pọ̀ jù, ẹ lè má ní, ẹ fún wa ní witness. Ẹ̀yin tẹ́ wà ń lóyìnbó lẹ́ ń sọ pé èèyàn kan báyìí ló pa èèyàn kan báyìí ní Naija kan lọ mú. Ṣé bí law ṣe ń ṣiṣẹ́ nìyẹn? Ṣé feelings ní law fi ń ṣiṣẹ́? Feelings yín gan sometimes can be wrong. Torí pé ẹ rò pé bẹ́ẹ̀ lọ ṣe ń múyàn. Ẹ jẹ́ àmà kà lọ. Ó ní, you think you've won or can manipulate public opinion. Oh, Wunmi, I laugh in Chinese. For the past 3 years lọ́mọ Wunmi ti ń lọ sí court. Látijọ́ tọkọ ẹ ti kú, kò ní ìsinmi. From corona to court to this to that. Ẹ̀yin lẹ máa lọ court. Ẹ̀yin ni lọ́ọ̀yà yín, barrister yín máa lọ jókòó sórí TikTok. Látijọ́ tí Wùmí ti ń lọ court, ṣé ẹ rí kó wá máa sọ pé nǹkan tá a bá bọ̀ nǹkan tì rèé o, nǹkan tá a bá bọ̀ nǹkan tì rèé o? Ṣó tọ́ life kó máa sọ pé when she talk, she talk once? Á dẹ̀ jẹ́ pé ẹ ti trigger it to the point that she will talk. Ṣó tán life bíi bàbá Mohbad tó yẹ pé ẹnu ọ̀nà kóòtù ní bàbá Mohbad máa ti máa ṣe interview, gbogbo nǹkan tí ò fẹ́ sọnù lé, tí ò lè sọnù lé, a máa manipulate, á gbé sórí social media, òun àti lọ́ọ̀yà àti content creator ìsọnù yẹn, wọ́n máa gbé sórí social media ń pa ọmọ ọlọ́mọ. Ẹnu ọ̀nà court, wọ́n á tún lọ tọ́ TikTok live, wọ́n á tún máa tap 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 ń bẹ́ẹ̀, àti lọ́ọ̀yà wọn àti gbogbo ẹ̀. Àti Bukky náà tún máa jáde, nǹkan tó sọ fáwọn rèé o, nǹkan tó bá bọ̀ nǹkan tì rèé o. Ìgbà mélòó ni Wùmí jáde tó jẹ́ pé àbábọ̀ ọkọ ta ló ń sá lọ social media? No. Sherry, everything you know about justice for Mohbad, you know it against your will. They planted it in your head. Ọmọ kan sọ fún wa, ọmọ alágbàkó kan sọ fún wa pé ẹ Wùmí is a very aggressive person torí pé òun àti Mohbad ń gbára wọn nídìí lórí fídíò. Ọkọ àtìyàwó wọn ń ṣeré, wọ́n ń gbára wọn nídìí. Wọ́n ní Wùmí is a very aggressive person. Ṣé fídíò tá a mọ context ẹ̀, tá a mọ nǹkan kan pa ẹ̀ la fi máa wá decide pé ọmọ Wùmí ṣé ìgbà tó ń gbá, ṣebí Mohbad wà láyé, kò ṣáà ti kú? Tó bá yẹ pé ìdí Mohbad ló ń gbá ìgbà tí Mohbad ti kú sí, àbá sọ pé ó ṣáà rí pé ẹni tí kú, òun gbá nídìí. Mohbad tó ń gbá kò complain pé ó ń dùn. In fact, inú ẹ̀ ń dùn gan ni wọ́n jọ ń enjoy. Ọkọ àtìyàwó ń ṣeré gbádìgbádì, Ẹni evidence yín nìyẹn pé Wunmi is an aggressive person. Èmi àtọkọ mi, èmi àtàlájì, tá a bá mú pillow báyìí, tá a bá ń pillow fight báyìí, tá a máa fọ́ pillow wọ̀ra wa lórí. Just imagine. Just ṣe kí ni? Just imagine. Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ understand. Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ ṣe kí ni? Tá a gbọ́dọ̀ understand. If you don't understand it, you will not understand life. Tó bá gbé nǹkan lé ẹ lọ́wọ́, ìwọ náà ṣe kí ni? Yẹ̀ ẹ́ wò. Di eléyìí tó jẹ́ òótọ́ mú. Eléyìí tó bá mọ̀ pé o lè confirm. Don't follow the crowd. Eléyìí tí ò bá ṣojú ẹ̀. Tí Bukky bá mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ ń pa Ọmọ́wùmí òótọ́ ni, kí ló dé tí Bukky ń bẹ̀rù láti lọ Nàìjíríà? Kí ló dé tó ń bẹ̀rù? Bọ̀bọ̀ immunizer yẹn jáde, ó ń sọ fún wa pé ah, wọ́n mọ̀ pé tó bá ṣe kinní, òun máa expose. So látijọ́ tó ti sọ̀rọ̀, o ò tí expose anything, àbí o mọ̀ nǹkan kan nípa Wùmí tó lè fi arrest ẹ̀, o ò dẹ̀ sọ síta. Kí ló ń cover? Ṣé o tún cover Wùmí ni? Ṣe bẹ́yìn lẹ̀ expose? O lọ sí ẹ̀wọ̀n lórí nǹkan tó sọ ń pa ọmọ ọlọ́mọ. O déwájú adájọ́, o ò lè expose gbogbo nǹkan tó mọ̀. O wá padà sórí social media, ó ní à tó bá try anything, ó máa expose. Ẹjọ́ bá ń bèrè lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ expose? So o mọ nǹkan kan láti gbogbo fídíò tó ti ṣe ń pa Ọmọ́wùmí, ó sì mọ nǹkan kan bó o ṣe wà yẹn tó ò tí expose. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ pé ọdún wo ló tó fẹ́ expose ẹ̀? This is just content to these people. They have nothing. If you have anything against Wunmi, gbé síta. Ọmọ àlè ní yín tẹ́ ẹ̀ bá gbé ọdún 3. Ee, ọdún 3 is not enough for you to use everything. Gbogbo nǹkan tó sọ ń pa Ọmọ́wùmí Àràbù ni. Tó bá ní anything, wọ́n máa gbé jáde, wọ́n máa gbé evidence wọn jáde. Wọ́n máa gbé evidence wọn jáde. They are just creating content for monetization. Oni, so Wunmi think you've won or can manipulate public opinion. Ìgbà wo ni Wunmi manipulate public? Ìgbà wo ló ṣe bẹ́ẹ̀ ni gbóhùn ti win? Ṣe ti rí i pé àwọn ló ń plant seed, negative seed nípa Ọmọ́wùmí? Àwọn ló ń rojọ́ o. Gbogbo àwọn team bàbá Mohbad lórí látòrí lọ́ọ̀yà tí èèyàn tó kéré jù, àwọn ló ń rojọ́ lójoojúmọ́ náà, máa tán kinní tó máa ṣépè fọmọ yẹn. Àwọn ló tún sọ pé òun ló tún fẹ́ manipulate public. Èèyàn méjì ò kì í jẹ̀bi irọ́. These are things right in front of us. Tẹ bá dórí TikTok lọ́wọ́lọ́wọ́ ẹ̀, wọ́n ń ṣépè fún Wùmí ni lórí àwọn blogger àwọn bàbá Mohbad. Ibi mélòó lẹ ti rí Wùmí tó sọ̀rọ̀? She barely even talk. Ẹ̀yin lẹ ń wọ́ oríṣiríṣi, tẹ́ ẹ̀ ra ara bo oríṣiríṣi fọmọ náà. Ó ní you claim the nurse action led to Mohbad's spy, yet you refuse to appear in court as a witness to testify. Why? Are you afraid that the nurse might confront you or deny your claim? Ṣebí autopsy has been done. Ṣebí autopsy has been done. Kí ló dé tó fẹ́ appear in court? If they know that Wunmi pa Mohbad, ah, àtijọ́ gan tó ti appear in court ńkọ́? Kí ni àwọn people wọ̀nyí sọ náà? Ṣójoojúmọ́ ló máa lọ court ní ṣèbó ní lọ́ọ̀yà? Ẹni kò appear in court, àtijọ́ tó ti appear, ṣebí the last court sitting, ṣebí Wunmi was there tí bàbá Mohbad tender letter sí. Ẹnu ara yín náà lẹ fi sọ náà wípé bàbá Mohbad sue ẹ̀ 300 million. Ẹ tí wọn kò tún wá appear in court pé bàbá Mohbad sue ọmọ ẹ̀ ní 300 million.
Àtijọ́ tó ti ń lọ ńkọ́, kí lè rí ṣe? Wèrè làwọn people wọ̀nyí ọ̀ lọ. Bàbá wèrè làwọn people ẹ̀ṣẹ̀ ti rí sìn. Ṣe bẹ́ẹ̀ fídíò ẹ̀ gan nígbà tẹ́ fún ní lẹ́tà tẹ́ sue ẹ̀. Bàbá Mohbad ń sue Wùmí for defamation, ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rìn kò tún lọ court. Ṣe ti rí sí? Ṣe rí pé àwọn people wọ̀nyí ló manipulate? Ọmọwùmí is still in court this month, ní oṣù tá a wà yìí. So ìgbà wo ni ò tún lọ court? Tẹ bá ní gbogbo nǹkan ń pa ẹ̀, ẹ ṣe gbé ń bẹ̀ yẹn, kẹ́ ẹ gbé fọlọ́pàá. You know everything concerning her. You have something against her. Now una give her letter when she come court this month, and una say she don't want to testify. Oríṣiríṣi. Ẹ gbé nọ́ọ̀sì sórí stand náà, kí nọ́ọ̀sì sọ pé Wùmí ló pa Mohbad. Ṣebí ìwọ àbí èèyàn méjì ṣáà ni. Ẹ gbé nọ́ọ̀sì sórí stand wípé kí nọ́ọ̀sì sọ pé Wùmí ló pa Mohbad. Ṣebí you are claiming the nurse, Wùmí cannot testify. Ó yẹ kí nọ́ọ̀sì lè testify pé you have ṣètìlísìn, your case is bed is open, it's not closed. Wọn ò fọwọ́ jí anything. Ẹ̀yin lẹ́kàn dórí ara yín rú. You have a nurse that you can use, then use the nurse to testify against Wùmí. Ló bá tán náà. Bọ́n ṣe gbé nìyẹn, bọ́n ṣe gbà arrest Wùmí nìyẹn, kò lè lọ anywhere. So you want somebody to confess to something she did not do. You said you have evidence and everything. Now you are still attacking the person. Okay, ṣé ẹ ti rí ibi téèyàn ti jalè rí tó confess? The evidences that was gathered will be used against the person. Àbí? Ẹ bá wa gather evidence yín, ẹni nurse, ẹni with á jẹ́ pé witness yín nìyẹn. Use the witness to testify against Ọmọwùmí. Is that one even hard again? Ṣe rí káwọn people ẹ̀ ti ṣe eré? Ṣe rí pé àwọn people ẹ̀ wọ́n kàn ń tàn wá ni, kò yé wọn gan nǹkan tó ń update. Wọ́n ní you claim the nurse action led to Mohbad's kpai. The nurse gave Mohbad injection. Mohbad reacted to the injection and there was no EpiPen. Àwọn allergic pen yẹn táwọn ọmọ yẹn, àwọn máa mú, àwọn ọmọ máa mú sínú báàgì yẹn, àwọn ọmọ tó bá ń jẹ́ they are allergic to peanut àbí allergic to some kind of food. Okay. Wọ́n ní yet you refuse to appear in court as a witness. Wunmi has been going to court for the longest, every time. Kì í ṣe gbogbo ìgbà náà lẹ máa máa rí. If you don't see her, you see her lawyer. Ó ní you refuse to appear in court as a witness to testify. Why? Are you afraid that the nurse might confront you and deny your claim? If the nurse say Wunmi kpai Mohbad, let the nurse go and testify. Bam. Shebi the nurse was there till the last minute Mohbad kpaied. So the nurse was with them. Let put your nurse ẹ mo tún help case yín on the stand and let her say that Wunmi kpai Mohbad. You cannot get through to Wunmi. She's not coming to court, àbí? Nọ́ọ̀sì tẹ́ ẹ níyẹn, ẹ̀yin ẹ gbé sórí stand kó testify. That is your witness. Ó mà ṣe. Ó ní as someone who says she's fighting for justice for her late boyfriend, why avoid the very courtroom where the truth could be revealed? If you truly believe the nurse caused Mohbad's kpai, why not face her directly in court? Ó yẹ kó yọgi dání, kó yẹ gbà dání. Ó yẹ kó yẹ gbà dání. Èmi tẹ̀ wá fún yín, ẹ jẹ́ fún yín ní witness. Liam ló pa Mohbad. Ẹ jẹ́ àdórí ara wa rú náà. Torí mo mọ̀ pé ó sì máa dé stage yẹn pẹ̀lú yín. Liam ló pa Mohbad. No! Ẹni kí ló dé tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀? Kí ló dé? Why truly believe? Ẹ̀yin lẹ sọ pé kó lọ appear court o. If you truly believe that the nurse caused Mohbad's kpai, why not face her directly in court? Obviously, this was a mistake. They were ẹni sùúrù ìgbà tí Mohbad dẹ̀ kú, they were all rushing him to the hospital. Nobody knew he's going to react to the injection.
So tó bá mú nurse, ìgbà tí Mohbad gan ò tí kú, ìgbà tí kinní yẹn ti fẹ́ máa yíwọ́ náà, rush ẹ̀ lọ, tó gbé sínú mọ́tò tí ó dọ̀pù mú, tó gbé sórí ọ̀kadà, kán tó dé hospital, ọmọ yẹn ti kú. How will the nurse know? Nurse, ká sọ pé professionalism, ṣe bí wọ́n arrest the nurse for like ṣé 6 months ni, tí ó mọ̀ pé kóun tó gúnyàn lábẹ́rẹ́, o gbọ́dọ̀ run test, o gbọ́dọ̀ run test. Ṣé kí Wùmí mú kó lọ pa nurse nítorí kò yé mi. In fact gan, from every testimony tá a gbọ́, Wùmí kọ́ ló mọ nurse yẹn náà, ṣebí Spending ló mọ nurse. Ṣé Wùmí gan mọ ibi tí nurse yẹn ń gbé, àbó mọ anything about the nurse? The autopsy confirmed that the guy reacted to an injection. Ìwọ ló sọ pé Wùmí ò lọ court, ìwọ ló sọ pé ó yẹ kó lọ ya nọ́ọ̀sì jẹ. Ṣe rí i pé wèrè làwọn people wọ̀nyí? As àtìgbà tí Mohbad kú, everybody is still in disbelief, they still don't understand. Títí tó fi wú gan, àwọn èèyàn sọ pé ó lè má ti kú, kán lọ wú ẹ̀rọ tí ń gbogbo ìgbà yẹn, ìgbà tó ṣẹ́kù wípé ah, ó lè má ti kú, tó bá wú ó sì lè wà alive. Nígbà tí gbogbo voice note Sam Larry wọ́n ti gbé sí all station settle tó ló lè má ti kú. Ìgbà tá a rí fídíò yẹn tó sọ pé ó mí, ó dàbẹ̀ ni pé ó mí, bọ̀bọ̀ yóò ti kú, wọ́n lọ sí ni pé kán tètè yọ, kán ṣe kinní. Bí gbogbo àṣìṣe wà in disbelief ni. Ẹ̀yin èèyàn, eléyìí máa ní part two. Ṣe ti gbọ́ eléyìí? Ẹ ṣá, ẹ má worry, surviving Baba Mohbad làwà.